مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
جودي رائد الفكر ببلا.
Ṣùgbọ́n gbogbo tọ́lọ́run dá pátá, àti sánmà, àti ilẹ̀, àtómi, àtàtẹ́gùn, gbogbo ẹ̀ pátá àti ìta kàtàkà, Ọlọ́run fi ṣẹrú ọmọ Ádámà ni. Lára gbólóhùn ta ní walaqad karramna bani Adam. Àwọn táwọn ń jọmọ nábì Ádámà náà, ó wá pín wa lóríṣiríṣi. Minnal mu'minuna, àwọn tó gbà fọ́lọ́run bẹ́nu wa, wa minna al-qasituna, kunna tara'iqa qidada. Àwọn tí ó ṣe déédéé tí wọ́n jẹ́ alátakò Ọlọ́run, wọ́n bẹnu wa, àwọn èèyàn náà. Ọlọ́run wá fi ìrun kíkí rọ̀ àwa lọ́rùn àti ṣàhádà táyénì tí ń jẹ́ la ilaha illallah Muhammad Rasulullah. Ń tá máa fi dúpẹ́ nìyẹn fún ọpẹ́ tànátà dáta fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ó tún wá fi ìrun kíkí rọ̀ wá lọ́rùn, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ lòmíì lọ́rùn. Wọ́n wá fi ààwẹ̀ gbígbà ńlá ń gbà yìí, ó ní wá lára. Ìnira ta mọ̀ ń bẹ̀ ni pé àjẹun, a máa wù á gbà, bàbá rí gbà máa dùn wá. Zàká yíyọ ó fi rọ̀ wá lọ́rùn ni, táà bá ti rí yọ a máa dùn wá lẹ́mìí. Bẹ́ẹ̀ ni ájì ṣíṣe ó fi fẹ́rẹ̀ sí alọ́kàn, bàbá ti ṣe ájì a mọ̀ pé láì fi ni kò tí ì dáa tó. Àwọn kọ̀wáìdùlẹ̀ ìmáàni márààrún, kọ̀wáìdùlẹ̀ ìsìláàmì márààrún, ó fi fẹ̀ sí alọ́kàn. Kọ̀wáìdùlẹ̀ ìmáàni mẹ́fẹ̀ẹ̀fà ó fi sẹ́ tí wa lọ́kàn, a sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Kọ̀wáìdùlẹ̀ ìsáni mẹ́tẹ̀ẹ̀ta, ká ṣe dáadáa fúnra ẹni, al-ihsanu ila nafsi, òpó kan ní èyí. Al-ihsanu ila al-ghairi, ká ṣe dáadáa fáwọn ẹ̀dá mínú àwọn ẹ̀dá tọ́lọ́run dá títí kẹranko, òpó kan ní. Al-ihsanu ila Allah, ká wá ṣe dáadáa fọ́lọ́run tó dá wa, òpó kan ní ọjọ́kó mẹ́ta. Tá bá fi mẹ́fà, tá fi kún márùn-ún, ó di mélòó? Ó di 11. Tá bá fi mẹ́ta kún ńkọ́? Mẹ́rẹ̀ẹ̀rin mẹ́rẹ̀ẹ̀rin láyé náà ni òpó tó gbé wa dónú ẹ̀sìn níwájú Ọlọ́run ọba. Ọba tó wá fi ọ̀nà mọ̀ wá lọ bẹ̀rẹ̀, AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Adúpẹ́ fọ́lọ́run ọba tó fi ọ̀nà mọ̀ wá lọ síbi ká dẹni Ọlọ́run, ká máa fẹ́ jẹ́ni Ọlọ́run kódà bá àti ìdá tán. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀.
Tó fọ́nà mọ̀ wá, kọ́dà bá àti ìdá tá a ní ìgbẹ̀rẹ̀ Ọlọ́run díẹ̀ díẹ̀ bá bá tí wá dà tá a dúpẹ́ lórí bẹ́ẹ̀ náà lọ́wọ́ tàgbọ́ pẹ́ wa.
Ó sì wá dà.
Ó sì wá dà.
Bàbá tí ìdá máa ń dùn wá pé àti ìdá.
Bàbá tí ìdá, ìmọ̀ ń dùn wá bá àti ìdá, ó sì wá dà, káwọn náà jẹ́ ẹni Ọlọ́run.
Ọlọ́mọdé sí bẹ́ẹ̀ fún wa.
Ọlọ́run ti bẹ́ẹ̀ fún wa.
Ramadana tó wá bá wa láyé, a dúpẹ́ tara wa, a sì dúpẹ́ tó gbọ́ ọmọ ìyá wa ní Islam fil alami kullihi.
Gbogbo àgbáńlá ayé lápapọ̀.
Nahmadullaha ta'ala.
Àdúpẹ́ fọ́lọ́run ọba àlékè ọlá.
Wa nashkuruhu.
A sì máa yìn ẹ̀yà máa dúpẹ́ fún.
An ja'alana min ummati Muhammadin sallallahu alayhi wa sallam.
Fọ́lọ́run ọba àlékè ọlá ní àwọn nínú ọmọlẹ́yìn ànábì Muhammad.
Ahabba ilayna al-islam wal iman.
Ó fi ìfẹ́ ìmánì sí wa lọ́kàn.
Ó fi ìfẹ́ ìmánì sí wa lọ́kàn.
Islam wal iman wal ihsan.
Ìtí ń jẹ́ Islam àti kẹ́yàn ṣe dáadáa àti kẹ́yàn nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Huwa alladhi ahabbana bidhalika.
Ọlọ́run ọba yìí ló ṣe bẹ́ẹ̀ fún wa, ló fẹ́ bẹ́ẹ̀ fún ọlọ́kàn.
Wa hadana ila al-ilmi wal irfan.
Ọba yìí sì fi ọ̀nà mọ̀ wá lọ sí pé ká máa kọ́ ẹ̀kọ́ mímọ̀ ká sì máa mọ tí ń jẹ́ Ọlọ́run ọba àlékè ọlá.
وهبنا القرآن ويسره لنا حفظا وقراءة وكتابة وتفسيرا.
Ọba àlékè ọlá yìí náà ló fi Àlùkùránì rọ̀ wá lọ́rùn nípa pé ká lè ha sérí, ká lè fọ́ sí wẹ́wẹ́, ká lè tú kọ́ sì lè ha sí gbogbo làákàyè wa.
الحمد لله لكل هذا.
Adúpẹ́ fọ́lọ́run látara gbogbo ń tàà kàkálẹ̀ yìí.
ما كنا لنهتدي لولا أن هدانا الله.
Àwọn náà kọ́lá nílé mọ̀nà fúnra bí bá sọ pé wọ́n lọ́run láti fún mọ̀nà ní.
والله لولا الله ما اهتدينا.
Ọ̀pọ̀lọ́run ọba àlékè ọlá yìí múra. Bí ẹ bá ṣe pọ́lọ́run ọba ló wù láti pé kó fún mọ̀nà yìí.
ولا تصدقنا ولا صلينا.
A ní máa yọ bàbá kódà a ní máa kírun fọ́lọ́run.
وأنزل اللهم السكينة علينا.
Abẹ́ ọlọ́wọ́n ọba àlejò ọlẹ́yìí, ó sọ tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀, ó sọ kalẹ̀ fún ọjọ́ báyìí lọ.
إن العدا قد باغوا علينا.
Nítorí pé àwọn ọ̀tá lọ́kùnrin lóbìnrin nítòsí àti ní jìnnà, wọ́n ti fẹ́ kò wọ́n dárú o.
Ṣètánì ni ọ̀gá ọ̀tá wa, ó sì láwọn ọmọọṣẹ́ tó pọ̀ tí ò ní já rọ́lọ́sìn. Tàbá ní iná lè dá àwọn ọ̀tá, olórí wọn ni ta ní? Ṣètánì qad baghaw alayna.
Wọ́n ti yẹ tọ́ọ̀gì lérí wọn o, wọ́n ti fẹ́ máa dà wọ́n láàmú.
Qad baghaw alayna.
Wọ́n fẹ́ kápá wa.
Wa in aradu fitnatan abayna. Ààrẹ ọ̀tá ni tí ò ní jẹ́ arírun kí déédé,
Àwọn ọ̀tá ni kí ó jẹ́ kí orí sí déédéé.
ìròkúrò tí ò ní jẹ́ gbọ́rọ̀ Ọlọ́run yé.
Ní o kúrò.
Ìtàràfúnná bijami lillahi lillahi.
A jẹ́wọ́ gbogbo tí ń jẹ́ ìdẹ̀ra Ọlọ́run ọba lérí wa tó ṣe fún wa.
Òun ló ṣe fún wa ló já máa darí ọ̀rọ̀ sọ́dọ̀ Ọlọ́run àtàwọn tó fi ọ̀nà mọ̀ wá tọ́lọ́run fi wọ́n ṣe sábà bí ìmọ̀nà òbí ni àtìtọ́ ni làfàná yanjú. A tún wá padà sórí wọn náà lénìí. Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo àwọn afáwọ̀,
Ọlọ́run bá yẹra fún gbogbo àwọn àlùfáà wa.
gbogbo àwọn tá a gba ẹni rabbana inna sami'na munadiyan yunadi lil imani an aminu bi rabbikum fa amanna. Agbọ́ tí wọ́n wí àwọn náà ń wí.
Àgbọ̀ tí wọ́n wí làwọn náà wí.
Wọ́n ń polú Ọlọ́run, àwọn náà bá bẹ̀rẹ̀ sí bá wọn polú Ọlọ́run.
Wọ́n polówó Ọlọ́run. Àwọn náà bá wọn polówó Ọlọ́run.
Wọ́n ń pariwo ànábì, àwọn náà bá bẹ̀rẹ̀ sí pariwo ànábì.
Wọ́n ń pariwo ànábì. Àwọn náà ń pariwo ànábì.
A sì nígbàgbọ́ sí i.
A sì nígbàgbọ́ sí i.
Ọlọ́run wá tún sọ ìmọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ fún wa.
Ọlọ́run tún wá sọ ìmọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀ fún wa.
Ó jẹ́ yé wa pé táwọn bàbá wa sí wọn rán,
Ìta bàbá wa ṣe wọn àṣìṣe wọn rọ́ǹgì.
wọn àdànù, wọn àṣìṣe.
Wọ́n àdànù. Wọ́n àṣìṣe.
Ọlọ́run bá kẹwàá àwọn bàbá náà.
Ọlọ́run bá kẹ́ wọn bàbá náà.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Ọlọ́run fi jẹ́ wa àtúgbà bàbá tó ti síwájú àtàwọn ìyá tó ti síwájú wa pẹ̀lú tí ń jẹ́ ìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Ẹ̀yàtàwọn afáwà kùwá.
Àtàwọn afọ́ wa.
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
Ọlọ́run má fi tí ọ̀dà kankan sí ọlọ́kàn síwájú nípa àwọn tó ti síwájú nì.
ربنا إنك رؤوف رحيم.
Ọlọ́run ọba yìí wọn náà lọ́ba níkẹ́ ọba láàánú ni ó.
Ibi tá a bá kéwú dé lẹ́sìn náà ní Suratul Jasiyah akédélẹ̀. A tún wá ìṣe ìhádà síbẹ̀ ní ṣókí káfíṣe tìláwà. Àmọ́ ká tó débẹ̀ yẹn, inú àwẹ̀ láwa, àwọlé sára Ramadana gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Oṣù Ramadan, oṣù kẹrin, oṣù àánú ni, oṣù àforíjì ni, oṣù àlùbáríkà ni. Ya Ramadan, Ya Ramadan, inna nuhannika ya Ramadan. شهر العبادة والغفران، شهر السلامة والإحسان.
Oṣù kẹ́ni. Oṣù téèyàn ṣe dáadáa ni.
إنا نهنئك يا رمضان.
Ramadan ìyá máa kí ọ ní o.
إنا نهنئك يا رمضان، شهر المعارف والعرفان،
Oṣù téèyàn dọ́lọ́run mọ̀ ní.
شهر الإجابة والقربان،
Oṣù téèyàn súnmọ́ Ọlọ́run tọ́lọ́run sì máa gbàdúrà ni.
شهر الهداية والتبيان، شهر المحبة والإخوان،
Oṣù téèyàn tọrẹ téèyàn tó nífẹ̀ẹ́ ra rẹ̀ ni.
شهر الأمانة والإيمان،
Oṣù téèyàn ní ìgbà pípamọ́ téèyàn máa ní ìgbà pẹ̀lú Ọlọ́run ni.
شهر الولاية والقرآن، شهر المكارم والتيجان.
Nínú oṣù ilẹ̀ yẹn máa ti wòlíì Ọlọ́run téèyàn máa ṣe dáadáa.
أتيت بالروح والريحان،
Ìwọ Ramadan ló mú ìkẹ́ àti àánú wá.
وافيت أهلك بالغفران،
Ó sì ti pé tí ń jẹ́ àdéhùn pé ọmọ foríjì àwọn ìjàmọ́ rẹ̀.
من أجل ما فيك من قرآن.
Látara tí ń bẹ nínú oṣù Ramadan ti sàlùkùránì.
لذلك الرجم للشيطان.
Látara bẹ́ẹ̀ náà ló fi fi mọ́ Sàtánì gbolẹ̀.
يا فرحة الدين يا رمضان،
Mo pé ìwọ ìdùnnú ẹ̀sìn táǹtò Ramadan.
يا قرة العين للإنسان.
Mo pé ìtutù ọdún fún gbogbo èèyàn tí mẹ láyé.
أتى هلالك للأكوان،
Oṣù wọ Ramadan ní kẹ́tẹ́
على نهاية من شعبان.
Àwọn tí rí pé ìṣàbá lóṣù Ramadan ìpínlẹ̀ kan náà.
مع السلامة ننعنك يا رمضان.
Àwọn kí ọ ní wọ Ramadan.
ننعنك يا رمضان.
شهر السلامة والإحسان، شهر المعارف والعرفان، شهر الإجابة والقربان، شهر الهداية والتبيان، شهر المواعظ والقربان، شهر المحبة والإحسان، شهر الأمانة والإيمان.
Oṣù tá máa tọ́ kéwú mẹ́, oṣù téèyàn kìí sùn tí ó máa ṣàìsùn ní. À ń kí ọ ìwọ Ramadan pọ̀ káàbọ̀, à ń kí ọ kú oríire. Ramadan fún ọkọ̀ oṣù lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ni, oṣù gbígbàdúrà ni.
أتيت بالروح والريان.
Nígbà Ramadan ti dé túnmọ́ láàfíà lọ́wọ́.
وفيت لك بالغفران.
Àdéhùn ní pé ẹ̀ bá ti ń gbà àwẹ̀ lọ́wọ́ foríjì Olúwa rẹ̀ ní Ọlọ́run foríjì wá o.
من أجل ما فيك من قرآن.
Nítorí pé Al-Kùránì tá a máa ké lọ́sàn-án lóru, ó jẹ́ kí ó jẹ́ àforíjì àti gbígbà àdúrà ń tọ́ sí gbogbo wa.
لذلك رقم للشيطان.
لذلك الرجم للشيطان.
لذلك الرجم للشيطان.
Ramadana oṣù tí Ṣètánì lágbára ń bẹ̀ ni. إذا كلما استحل شهر رمضان
Gbogbo ẹni tí bá ń tọ́lọ̀ balẹ̀ kí ọlọ́bá ní kí Ramadan bá láyé, gbogbo ìgbà tó ṣù Ramadan bá ti yọ,
غلت الشياطين.
Gbogbo ilẹ̀kùn tí ń jẹ́ àwọn Ṣètánì ni wọ́n ti tì pátápátá.
وفتحت أبواب الجنة.
Wọ́n wá sílẹ̀kùn àlìjẹ́nà.
وغلقت أبواب النار.
Gbogbo ilẹ̀kùn lé lẹ́ni wọ́n tì pátápátá.
Oṣù àlùbáríkà ni.
Oṣù àlùbáríkà ni.
Oṣù yọ́nú, oṣù tí dùn nínú, oṣù àlùbáríkà.
يا قرة العين
Oṣù tí máa ń mójú ẹni tutù tára ní máa ń balẹ̀ tí ẹ máa fáìn.
أتى هلالك للأكوان.
Oṣù rẹ̀ lété sójú sánmà fún gbogbo ayé.
على النهاية من شعبان.
Nígbàtí Sàbánù tán gbẹ́rẹ́ báyìí náà ni oṣù àlùbáríkà yìí lé.
المعارف والإرفان.
Oṣù tá máa kéwú lọ́sàn lóru tá máa máa kéwú sí láfi ní ẹ má pàdé kéwú jẹ torí ìmọ́lẹ̀ Ọlọ́run a máa sọ̀kalẹ̀ ní oṣù náà bí ọ̀bá yèèyàn tẹ́lẹ̀ tí máa ń ṣàìsùn tí ń ṣe tìláwà tí ń ṣe náfílà ìmọ̀ ó máa sọ̀kalẹ̀ fún.
شهر الإجابة والقربان.
Oṣù tá máa sin lọ́run tí ó sì máa gbàdúrà wa lẹ́ẹ̀kan náà.
شهر الهداية والتبيان.
Oṣù tí ìmọ̀nà Ọlọ́run ìfinimọ̀nà Ọlọ́run tí máa sọ̀kalẹ̀ sí èèyàn lọ́kàn àtàlàyé àtàwíyé àtàgbọ́yé àtàsọyé a máa ṣẹlẹ̀ ń bẹ̀.
شهر المواعيد والقربان.
Oṣù tó yẹ máa dá nǹkan mọ̀ fúnra ẹ̀ tí wọ́n tún máa fi mọ̀yàn tó wọ́n sì máa sa èyí ọmọ yanjú tó bá dàrú mọ̀yàn lọ́wọ́ nú ọ̀rọ̀ ẹbí, nú ọ̀rọ̀ ilé, nú ọ̀rọ̀ ayé, nú ọ̀rọ̀ àlùkìyámà.
شهر المحبة والإخوان.
Oṣù tó yẹ jẹ́ ara ẹni láwàyé o gbẹ̀yọ̀ ọmọ ìyá wa ní Islam. Ní ẹ̀sùn wà sí, ká sọ̀rọ̀ Ọlọ́run, ìdáyà ní bẹnu Ramadana, mahabba ní bẹnu Ramadana, kò tún gbọdọ̀ sí jẹ́gbẹ̀nu Ramadana yìí mọ́. Kọ́lọ̀ ti bá palẹ̀ sìtáàní máa tàwọn ọmọ ṣẹ́ rẹ̀. Yóò ṣe á jẹ́ pé àwọn afọ́wọ́ àti lọ́wọ́ akọ́ jẹ́ ẹni tí ó tún sílẹ̀kùn sìtáàní. Láti gbọ́dọ̀ sọ dá sọ anna al-waza wal-irshada. Torí pé wà sí tẹ̀rí yẹn àti kọ́mọlẹ́kọ̀ọ́ Sábàbù hidaya ni.
Òun náà ló kù bá ìgbọ̀nà Ọlọ́run.
Sábàbù sàádà ni.
Òun náà ló kù bá oríire.
Irsadul qawm.
Òun náà ní ká máa bí mọ̀nà.
Irsadul umma.
Ká máa jẹ àwọn ìjọ, ká máa tún wọ́n lọ síbi tọ́lọ́, ká máa tún wọ́n lọ síbi tànàbì.
Islahu zatil bayni.
Òun náà ní ká máa Parí ìjà láàrin èèyàn méjì.
Parí ìjà. Wa is'adil basariyya.
Yóò sì máa fi oríire ṣe ọmọ gbogbo ọmọ ẹ̀dá ènìyàn.
Alwaizu walwa'zu.
Ẹni tí ń ṣe wáàsí àti wáàsí tí ń ṣe fúnra rẹ̀.
Sábàbù najahi was-salahi wal-falahi.
Yóò máa jẹ́ okùnfà oríire àti lílà àti àánú.
Lid-dunya wa ahliha.
Fún ilé ayé àtàwọn tí ń gbé ní ilé ayé náà.
Wala tufsidu al-arda ba'da islahiha.
Ọlọ́run ti wí bẹ́ẹ̀ pé ká má pa ilẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tọ́rọ̀ Ọlọ́run bá ti fún un ṣe.
Wad'uhu khawfan wa tama'an.
Bàbá fẹ́ pe Ọlọ́run tá ṣe wá sí gan, tá ṣàdúrà gan, ká pè é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Inna rahmatallahi qaribun minal
Ẹni tí ń jẹ́ ìkẹ́ Ọlọ́run yìí, ó ti súnmọ́ gbogbo ẹni bá ṣe dáadáa tó fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo iṣẹ́ tó bá ṣe.
Kò ní dáa kó jẹ́ pé ibi wáàsí láti wá máa polójà, ibi wáàsí láti máa pòwe máa rẹ ẹni tó jẹ́ àjẹ̀nú tọ́lọ́run dá yọ́ sá lọ. Ìwọ gangan tó wá lé èṣù lọ, ìwọ gangan lọ́wọ́ tó di èṣù fúnra rẹ lérí ìjòkó. Òun gangan ti wá dé èṣù sẹ́.
Òun gẹ́gẹ́ ni wá di èṣù.
Èṣù tọ̀hún ti lọ.
Èṣù tòun ti lọ.
Nígbàtà ẹ̀yẹ máa wo mídíà nísìn, ẹ máa wo gbogbo àwọn wáàsí tí ń bẹ láyé. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir ọ̀rọ̀. Tó kò ní pé ọ̀rọ̀ tí lágbájá sọ ṣé Al-Qur'ani nìyún, sádìsí ànábì nìyún, ànábì tó ní àmájá, Al-Qur'ani náà ní àmájá, Al-Qur'ani láwà fi wọlé láwà bẹ̀rẹ̀ jà. Walau amana ahlul kitabi lakana khayran lahum minhumul mu'minuna wa aktharuhum fasiqun. Ẹ̀yin Mùsùlùmí lẹ fi dáa jù ní àwọn ìjọ tá ti wáyé rí, ìjọ Noah, ìjọ ni, ìjọ Abraham, ìjọ ni, ìjọ Mose, ìjọ ni, ìjọ Dáfídì, ìjọ ni, wọn náà la sọ tírà kalẹ̀ fún, aṣọ Tòrétà kalẹ̀ fún Musa, aṣọ Ìnjílà kalẹ̀ fún Isa, aṣọ Sàbúrà kalẹ̀ fún Ànábì Dáúdà, aṣọ Súfì Ibrahim kalẹ̀ fún Ibrahim, gbọ́n sì níjọ. Ẹ̀yin wá ìjọ Muhammadu ní khaira ummatin tẹ́ dájú, kí la wá fi dájú nísìn? Gbogbo ọdún ṣe wúlì kí Allah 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 káàkiri ìyàwó olóṣù Ìsìláàmù.
Èèyàn mélòó lọ́sẹ̀ Ìsìláàmù nínú ìdí rẹ̀?
Ìké Tìjàníyà ní Kọ̀dìríyà ní Ìlàsíyà ní àbí míì náà.
Ìyàrí àní Kàdíríyà ní Ìlàsí àtàbíbì náà.
Èèyàn tara rẹ sórí ire ni àbí wọ́n tara rẹ sórí ibú?
Wọ́n tara rẹ̀ sórí ilé àbí wọ́n tara rẹ̀ sórí ikú?
Àwọn táwa ń jálù súnà.
Àwọn tá a láàrú súnà.
Táwa náà ń ṣe bí ànábì àbá ṣe bẹ́ẹ̀.
Táwọn náà ṣe bá ànábì àbá ṣe bẹ́ẹ̀.
Àbá láwọn kan ọ̀dá tí wọ́n náà dáa.
Àwọn láwọn kan ọ̀dá sí wọn náà dáa.
Èèyàn mélòó ló tọwọ́ rẹ ṣẹ̀sìn?
Èèyàn mélòó ló tọwọ́ rẹ̀ ṣẹ̀sìn?
Wọ́n tọwọ́ rẹ ṣẹ̀sìn ni àbí wọ́n tọwọ́ rẹ ṣẹ̀sìn?
Wọ́n tọwọ́ rẹ̀ ṣẹ̀sìn àbí wọ́n tọwọ́ rẹ̀ ṣẹ̀sìn?
Abáwà sí wa dọ́gbẹ́ ọlọ́pàá bá dọ́gbẹ́ ẹ̀wọ̀n.
Àtọwọ́ àti wa lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó gbé lọ́dọ̀ ẹ̀wọ̀n ọlọ́pàá
Èyí kìí ṣe kèfèrí là ń gbé lọ, kìí ṣe ẹlẹ́bọ là ń gbé lọ, Mùsùlùmí ẹgbẹ́ wa fáà ní.
Mùsùlùmí ẹgbẹ́ wa, àpá tó ń ṣe wá sí àwọn ìpínlẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ọlọ́pàá ẹ̀wọ̀n.
Olúwa ní yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum. A ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún gbogbo yín gbà. Kí ní jẹ́ àwẹ̀? Náà ni ìkónu dúró níbi jíjẹ múmu, ìkó abẹ́ dúró níbi àìwọ̀ ṣíṣe, ìkó ọkàn dúró níbi ohun tí ọ̀dá tó ọ̀fẹ́ kẹ́ ṣe fún ẹ má ṣe fẹ́lòmíì. As-sawmu jíjáwẹ̀ ní al-imsaku anil shurbi wal anil akli wash-shurbi min tulu'i shamsi ila ghurubiha. Kákónú dúró, kákóra dúró, kákó ẹ̀mí dúró, láfi pín àwẹ̀ sí mẹ́ta. Sawmul awam, àwẹ̀ gbogbogbò, sawmul khawas, àwẹ̀ àwọn tí a mọ̀ ní ẹ̀sà, sawmul khawas al-khawas, àwẹ̀ àwọn tó tún jẹ́ pé àwọn tó yà lọ́tọ̀ wọ́n dúró dáadáa. Àwẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta òun la fẹ́ júwe nísìn láàrin ìṣẹ́jú díẹ̀. Àwẹ̀ tó kárí ilé kárí oko.
Àwẹ̀ tó kárí ilé tó kárí oko.
Ní ká má jẹun látàárọ̀ dalẹ́.
Ká má jẹun látàárọ̀ títí dalẹ́.
Ká sì má mumi.
Ká sì má mumi.
Ẹnikẹ́ni náà lọ́kọ́ ló kó nú ẹ̀.
Ẹnikẹ́ni náà ló kó nú ẹ̀.
Àmọ́ ipò kejì náà ni àwẹ̀ tàwọn ẹni ẹ̀sà.
Ipò ẹlẹ́ẹ̀kejì nínú àwẹ̀. Òun náà ni Ní àwọn ẹ̀ta àwọn ẹni ẹ̀ṣà.
Àwọn tún gbé pẹ́.
Wọ́n tún gbé pẹ́.
Wọ́n tún sọ́ra, wọ́n sọ ẹnu.
Wọ́n sọ ara, wọ́n tún sọ ẹnu.
Wọ́n ní búyàn, wọ́n ní sọ̀rọ̀ àìdá sọ́mọlàkejì.
Wọ́n ní sọ̀rọ̀ ìdá sọ́mọ làkejì báyìí, wọ́n ní kúrìyàn.
Kódà wọ́n sọ̀rọ̀ nípa àlìgíbátù.
Wọ́n dà wọ́n sọ nípa ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn.
Wànàmímẹ́tù.
Ìmọ̀ sọ̀wọ́gbọ́.
Wàlàhásádù.
Àti ìmọ̀ ẹgbẹ̀gàn.
Wàlẹ̀ẹ́kìdù.
Àti ìmọ̀ takọ́kọ́ ọ̀rọ̀.
Ẹ̀mí burúkú sọ́mọlàkejì.
Ẹ̀mí burúkú sọ́mọ làkejì.
Wàlẹ̀kìyánátù.
Àti ìmọ̀ ṣe jàmbá.
Bó ní ó sì wá jẹ́ téèyàn wá gbé wá sí kalẹ̀ tí wọ́n wá fi ṣe nìkan.
Wọ́n lọ sọ wá jẹ́ kí wọ́n sọ wá sí kalẹ̀ tó wá jẹ́ pé tọ́pìkì ní pé èsì ọ̀rọ̀ episode 1, episode 2, episode 10.
Wọ́n wá jẹ́ pé inú Ìsìlámù náà ni ẹgbẹ́ rẹ̀ náà ni a sì ní kuntum khayra ummatin ukhrijat linnas.
Nínú Ìsìlámù náà ni òṣùwọ̀n ẹgbẹ́ rẹ̀ náà ni.
Ẹ̀yin lẹ́dájú nínú jọ tọ́lọ̀ ń gbé jáde, ta'muruna bil ma'ruf, ẹ máa hauna anil munkar. Ẹ sì máa sọ fún yàn pé mọ́sá ìdáwà tu'minuna billah. Àmẹ́yìn tẹ́ ń sọ òun náà o, ẹ̀yin náà gbọ́lọ́gbọ́ ní kí kẹ́ sọ ẹ má sí o.
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم.
Olúwa ní àwọn tó ti ka tírà ṣáájú yín bí Yahudi àti Nasara, tó fẹ́ pàwọn náà bá ṣe é dáa ni, ìbá dáa jẹ́ pé àwọn ní ọjà ṣáájú yín tá máa tẹ̀lé wọn. Àmọ́
منهم المؤمنون وأكثرهم الفاسقون.
àmọ́pọ̀lọpọ̀ Kírísítẹ́nì àti Júù òbìlẹ̀jẹ́ ni wọ́n. Tó ti wá rí bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn Mùsùlùmí náà ní àbí orí bẹ̀. Ẹ̀mí ló lẹ gbọ́ pé àwọn pásítọ̀ wọn gbéra wọn lọ sí police station. Ń ṣẹlẹ̀ wọ́n ń jà o, àmọ́ wọ́n parí ẹ̀ náà. Ẹ̀mí ló lẹ gbọ́ pé àwọn ẹlẹ́bọ olóòtà gbéra wọn lọ lé kóòtù. Ń ṣẹlẹ̀ o, àmọ́ wọ́n parí ẹ̀ nítorí kò ṣeé ṣe kọ́mọ̀ sí jà. Kò ṣeé ṣe gẹ́gẹ́ bí ẹ̀dá. Àmọ́ á fi ẹ̀sìn borí ẹ̀, á fi àṣẹ Ọlọ́run àti àṣẹ Ànábì Muhammad, al-kitabu wa sunnah, á fi borí ẹ̀. Bóò ni gbogbo wa ṣe á dà yìí o?
Wọ́n ní gbogbo wa lọ wá tẹ̀lé ní tó dájú pé wà sí wa àti ká máa tẹ̀lé ká máa kúra wa táwọn wá lọ sọ́lọ́pàá láti ilé ọlọ́pàá ó ní kóòtù à ń gbéra lọ ilé ẹjọ́.
Àwọn tí ń bẹ lérí káńtà ó lè jẹ́ pé kèfèrí gan ni.
Àwọn tó ń bẹ lẹ́yìn káńtà àwọn ẹlẹ́kẹ̀wé yìí kan ní.
Wọ́n máa pẹ́ bẹ́ẹ̀ àfáà lẹ́pẹ́rẹ́ ayé ẹ̀sìn ṣe sùúrù.
Ṣé máa wá ẹ̀ pẹ́ láyé ẹ̀yẹ sọ fáwọn ẹ̀kọ́ lè sùúrù tó lẹ́tà iná lè ṣe sùúrù.
Àwẹ̀ Hawas, àwọn ẹni ẹ̀sà, ó wá kó àwẹ̀ Hawas al-Khawas, àwọn ẹ̀sà nínú ẹ̀sà. Àwọn ẹni tó pé táwẹ̀ bá ti dé, wọ́n kájú níbi ìwòkúwò, wọ́n ka etí níbi ìgbọ́kúgbọ́, wọ́n ka ẹnu níbi ìjẹkújẹ, wọ́n sì ṣọ́ abẹ́ wọn tí ìbá ṣe bí halali wọn ní débẹ̀, wọ́n sì á ṣọ́ ọkàn wọn níbi ìrokúrò sọ́mọlá kejì àbí ìrokúrò sí Ọlọ́run náà tí àwọn èèyàn máa ń rò kúrò sọ́lọ̀.
Tí ọmọ Ọlọ́run kò sọ́lọ́run.
Ìsọ́lọ́run sì lè ṣe kíní ìbáyìí.
Ìjọba lọ́wọ́ sì lè ṣe kí ní báyìí.
Sọ́lọ́run lè ṣe kíní ìbáyìí mọ́.
Bọ́lá lè ṣe kí ní báyìí mọ́.
Tí ń bẹ látijọ́ yìí.
Kí n ti ń bẹ láti báyìí.
Ọlọ́run náà fi gbé wa ma dhannukum bi rabbil alamin, kí ló ń rò rò lọ?
Kí ló ń rò Ọlọ́run?
Wọ́n wà ní sọ́ọ̀tù sọ́fàtì. Wa ma dhannukum bi rabbil alamin. Tó ń rò Ọlọ́run lè bí àbùkátà rẹ̀ ni? Ṣé ipa Ọlọ́run pin ni? Ṣé báńkì Ọlọ́run tán ni? Tó wàá fi rò pé mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti sú mi jèrè, jẹ́ ń bọ́ọ̀bù mi sí mọ́. Àwọn ẹni Ọlọ́run sàn-án nú àwẹ̀ ìwọ̀n èrò òkú. Ló fi jẹ́ pé àwọn kan nínú àwọn alùtasawwuf, àwọn àgbàlagbà dáadáa ní o. Wọ́n pín àwọn iṣẹ́ ẹ̀sìn sí méjì méjì. Wọ́n pín àwọn kan ní pé ti àwàmù ni, bá ti ń pín àwẹ̀ yìí. Wọ́n wá pín ìbádà kan pé ti àwọn khawasu ni. Wọ́n pín àlùwàlá bẹ́ẹ̀, wọ́n pín ìwẹ̀ jẹ́nàbà bẹ́ẹ̀, wọ́n pín náfìlà bẹ́ẹ̀, wọ́n pín àwẹ̀ bẹ́ẹ̀, wọ́n pín ìrun bẹ́ẹ̀. Tí wọ́n bá sàlùwàlá tán dáadáa, tí wọ́n bá bọ́ sórí ìrun, tí wọ́n bá ti wàsíwàsù bá ti dọ́kàn wọn, wọ́n sàlámà, wọ́n tún run bẹ̀rẹ̀. Wàsíwàsù Láwí o, kò só o, pé iṣó iṣó ni èmi àti ìwọ ń sọ, àti ìtọ̀ àti ìgbẹ́gbẹ́ ìgbẹ́gbọ̀n mi ọjà rùn. Àwọn ẹni Ọlọ́run tó jẹ́ Súfì khawasul khawas, àwọn tó ń sọ nǹkan mi wípé mo dúró wájú ọlọ́mọdé sọ́lá Allahu Akbar tí ń kírun lọ báyìí, àti kí fàtíà lọ, afẹ́fi súrà lé, ẹ̀mí wá lọ bí owó wọn lọ fẹ̀mí kawó. Á tó bá jẹ́ pé àwọn Súfì Ọlọ́run tààrà ni wọ́n já rùn, wọn ni irun yìí ti bàjẹ́. Ó kò sóò, kò sì tọ̀, kò sì yàgbẹ́. Iṣu àtìtọ̀ làwọn ń retí pé à ń tó lè járùn mi, tó lè jálù àlá mi ni. Ìró kúrò àmọ́ jálù àlá lọ́rọ̀ tí. Ìbí kò yẹ kí n rò ó. Ọlọ́run forí jì mí, nǹkan kí nǹkan ti bọ́ sí Ọkàn mi min sharri al-khannas alladhi yuwaswisu fi suduri minal jinnati wan nas. Tí wọ́n bá ti ń ṣàdúrà lọ, tí wọ́n bá ti rò kankan síwájú Ọlọ́run pé wọ́n jérò kírò ni, wọ́n sì ṣe sìgìfàrù tó pọ̀, wọ́n sì tọ́ọ̀bà. Tí wọ́n bá ṣe tọ́ọ̀bà tán, wọ́n tún ṣe ìnáàbà, wọ́n tún ṣe háúbà. Bẹ́ẹ̀ ni háúbà ju tọ́ọ̀bà lọ. Lẹ́yìn háúbà wọ́n á tún ṣe al-ìnáàbà, ìnáàbà ila Allah, wọ́n darí tán yányán sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ohùn, pẹ̀lú ṣe, pẹ̀lú mọ̀, níkọ̀kọ̀ àti ní gbangba. Àwálù àwọn ẹni Ọlọ́run, wọ́n wà nù sòfìyìn, wọ́n wà nù àwọn ẹni Ọlọ́run tààrà, al-mukhlisin al-mutafannuna fillah. Ọlọ́mọ́sà síbẹ̀ fún wa. Bá bá tí ẹ̀lẹ́ sí gbogbo ọjọ́, kutiba alaykumu siyamu.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Tó.
صيام الأعوام والإمساك عن جميع المفطرات.
Gbogbo tó lè múni sínú àmọ̀nù kó ń bẹ̀.
من طلوع الفجر إلى غروب الشمس.
Títí tó rùn ó fi wọ̀.
ليلة شهر رمضان مرة في السنة.
Ẹ̀kan lọ́dún ni gbogbo oṣù Ramadana ọdún ọdún míì.
كما قال تعالى: الذين آمنوا
Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Siyamul khawas.
صيام الخواص.
Láwọn ẹni ẹ̀sà.
هو ضبط النفس بمراعاة جميع شروط المأمورات.
Wọ́n náà ní kó di ọkàn rẹ mú nípa gbogbo tọ́lọ ní a máa ṣe, ọkàn ló dì mú. Ẹnu àti gbogbo jíjẹ múmu ní ti gbogbogbò. Àmọ́ ti àwọn ẹni ẹ̀sà tó wà nípò kejì, ọkàn gangan ló dì mú. Káì, bóò ní ṣe ní sọ̀sọ̀kúsọ, bóò ní ṣe ní ròròkúrò, bóò ní ṣe ní wíwìkúwì.
بالفؤاد والسمع والبصر.
Tọ́.
لقوله تعالى: إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Àgbélẹ̀rọ kọ́ ayànú, Ọlọ́run náà ó béèrè ń tẹ́tí gbọ́, òun ó béèrè ń tójú rí, òun ó béèrè ń tẹnu sọ, gbogbo ẹ̀ lábéèrè. Torí bẹ́ẹ̀ nínú Ramadana yìí, ní ìfẹ́ oríkè kanú eríkè ara mi sẹ́lọ̀.
صيام هواس الحواس.
Àwọn ẹni ẹ̀sà ńlá ńlá.
هو التجوع بقبض النفس.
Kó fi bí panú rẹ pẹ̀lú kó tún mú ẹ̀mí rẹ so.
وضبطها على أداء الواجبات والمسنونات.
Àwọn gbọ́dọ̀ torí pọ̀ ń gbá àwẹ̀ kó wá máa parun jẹ́ nígbà tí àwẹ̀ yìí wá ń gbòmí ní ọ̀jẹ̀ nǹká yìí kálà sáré á àwẹ̀ rẹ̀ ọ̀dá. Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ máa pé, súnà gbọ́dọ̀ máa pé.
في حد ذاتها من غير التفات ولا تجاوز.
Mẹ́ngẹ́rì tìfá tí ń ò ní jẹ́ kọjá àsìkò ẹ̀, ó sì ní jẹ́ kó kọjá bó ti yẹ. Ní tí bá ní o ṣe ṣe ní dèdè bọ́lọ̀ ti fẹ́ bá náà ti fẹ́.
ولا تجاوز.
Ní jẹ́ bẹ́ẹ̀.
ولا ضيق القلب إلى الشهوات واللذات.
Ọ̀gbọ́dọ̀ dọ́kàn rẹ ọmọ lọ bí ẹdùn ayé àti nǹkan kí nǹkan tí ọ̀dà tí ọ̀bá tọlọ́run tó pé àìsáwẹ̀ tẹ́lẹ̀ kò fìgbà kan dá. Àwẹ̀ tó wá dé, ó tún wá tún mọ́kàn lọ bí tí ó máa bà àwẹ̀ rẹ jẹ́, mọ́ ṣe bẹ́ẹ̀.
وهو صيام الخيار والمقام فيه.
Òun làwẹ̀ àwọn ẹni ẹ̀ṣọ́ Ọlọ́run.
لا يمنع المفروض عن مسنون ولا العكس ولا غيرها.
Ò nítorí irun bàwẹ̀ jẹ́, ò nítorí àwẹ̀ bàrún jẹ́, ò ní fi súnà dé ọ̀ràn yẹn lọ, ò ní fi ọ̀ràn yẹn dí súnà lọ́wọ́.
من النوافل أي لا يمنع الصيام الصلاة ولا الصلاة الصيام.
Ọlápọ̀ ẹgbẹ́ jísàrí lóru kẹfà kásùbà, ọ̀gbọ̀n òní gbalada kan ẹsẹ̀ lọ́gbà. Orípọ̀ ọ̀ràn yẹn ló fi bo, ó fi súnà. Ọ̀sà Musa àbùjẹ ni ó fi ba ọ̀ràn yẹn. Ìdúró ṣe náfìlà lóru kò gbọ́dọ̀ di ọlọ́wọ́ àti sọ̀rọ̀ ẹ̀yìn Ọlọ́run.
وهي بعبارة أخرى قلة الكلام.
Inú àwọn àtúmọ̀ tá tún lè mú wá fún ni pé sọ̀rọ̀ máa níwọ̀n inú àwẹ̀.
Ọ̀rọ̀ máa níwọ̀n nínú àwẹ̀.
Wọ́n sọ̀sọ̀ kú sọ.
Wọ́n sọ̀sọ̀ kú sọ.
Ọba máa ń sàròyé wákàtí 3 tẹ́lẹ̀, jẹ́ ó jẹ́ ìṣẹ́jú 3.
Bọ́ọ̀ bá máa ń sọ̀rọ̀ wákàtí 3 tẹ́lẹ̀, àtẹ̀yí tí wọ́n bí àtẹ̀yí tí wọ́n bí ọ́, àtẹ̀yí tó fi lọ àtẹ̀yí tí wọ́n fi lọ ẹ́ ní wákàtí 3 sí ìṣẹ́jú 3.
Lágbájá tó ń lọ sọ̀rọ̀ ní ìgbà rẹ̀.
Kí ló dé ọ̀sọ̀rọ̀ ní ìgbà rẹ̀?
Inni nazartu lirrahmani sawman falan ukallima al-yawma insiya. Wọ́n sọ̀rọ̀ kú sọ.
Wọ́n sọ̀rọ̀ kú sọ.
وقلة المنام.
Wọ́n á sùn mọ́ níwọ̀n inú àwẹ̀. Ọwá sùn tilẹ̀ fi mọ́, àà orí ọ̀bọ̀ wọn lọ́wọ́. Òru gbogbo òru nú ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àfi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá fẹ́ sùn kò ní sùn. Ẹni tí ń bá ń sùn kò ní sùn síwájú. Àkọ́kọ́ ni kó ọjọ́rọ̀ ọmọ níwọ̀n. Ẹlẹ́ẹ̀kejì ní kí ni kó ọjọ́ oorun ọmọ níwọ̀n, oorun máa sun ọmọ níwọ̀n.
والثالث تحمل الأذى للأنام.
Ẹlẹ́ẹ̀kẹta ni kí ni kó gbé ìṣòro mára gbogbo ẹ̀dẹ́ èèyàn tí máa ṣẹ̀yàn. Àwọn èèyàn ṣe ọ̀nà ni. Gbímọ̀
Àwọn èèyàn sì ọ́nà ní.
èèyàn kò sọ́gbọ́tọ̀ ń bá ń láti tàbí ní sẹ́ra wa.
Kò sọ́gbọ́n bá ti ṣe bá ní ṣẹ́ra wa.
كما أخبر به شيخ يحيى بن معاذ.
Ṣékù Yahya ibn Mu'adh wọ́n lọ sọ bẹ́ẹ̀ pé tí a bá fẹ́ wọlé sínú ààfin Ọlọ́run tó bá ti lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta ní náà ni kí ni qillatul kalam wa qillatul manam wa tahammulul adha anil anam. Àbí kí n gbọ́ qillatul kalam wa qillatul manam wa tahammulul adha anil anam. Qillatul kalami sọ̀rọ̀ mọ́ níwọ̀n tó bá fẹ́ sísọ ọ jẹ́ ìtají fún gbogbo àwọn oníwàásí tí máa gùn wá páwọn ayé pé wọ́n ń wò wá, tí máa gùn wá pé àwọn ti gbé fèrè síwájú wa, tí máa gùn wá pé àti lówó àti ra kílẹ̀ tíra àti ra dátà, àwọn abọ́léwẹ̀ wọ́n bọ́ sí kọ̀rọ̀ kan, ìṣẹ́jú kan yìí náà mo ní lò gbogbo ayé gbogbo ọ̀run tẹ́ ń gbọ́ àwọn aṣọ ìsọkúsọ lọ́ra yìí. Qillatul kalam ìgbéni wal janna, a sì máa gbé ní sórí ilé ayé. Qillatut ta'am, ó yàn máa jẹun mọ́ níwọ̀n, wọ́n fi gbogbo onú jẹun. Ọwọ́ abẹ́ ẹnu àdísì àdá Muhammad sallallahu wọ́n ní thuluthun li ta'amihi wa thuluthun li sharabihi wa thuluthun li nafasihi. Tí ó ti gbé àdísì náà bó ló ti bẹ̀rẹ̀.
بحسب ابن آدم لقيمات يقمن صلبه.
Bihasabi ibn Adam, ọ̀dà fọ́mọ ọmọ annabi Adama luqaymatun, òkèlè díẹ̀, yukimna salbahu, tí ó gbé ẹ̀mí rẹ̀ ró, tí ó gbé ẹ̀yìn rẹ̀ ró tó yẹ iṣẹ́ sí, èyí sàjẹrankùn, èyí sàjẹbì, èyí sàjẹpọ̀, oúnjẹ díẹ̀ tànà Muhammad ní a máa jẹ ní èyí tó pé ó fi jẹ́ kí alálàáfíà ọ̀dà ìhín.
وثلث لطعامه.
Inú rẹ̀ dá sí mẹ́ta, ìdá kan fi jẹun.
وثلث لشرابه.
Ìdá kan fi mumi lé kó lè sàn, kó lè sàn kárí ara.
وثلث لنفسه.
Àwọn fi ìdá kan yòókù lẹ̀kọ́ máa fi mí. Ajẹ́rankun ò lè mímọ́. Ọwọ́ aranjú kalẹ̀. Ike oúnjẹ yìí dùn, oúnjẹ yìí dá, àwọn ọ̀npálámù ẹ̀, ọ̀npámúlá rẹ̀, ọ̀npálámù ẹ̀, ọ̀npámúlá rẹ̀. Ọwọ́ adi pé ìgùn rẹ̀ ràn orí gbẹ́yà. Ara rẹ̀ náà ló ṣe o, àmọ́ ó ti bẹ̀ṣẹ́ lọ. Náà lọ́wọ́ fi gbé àwẹ̀ kalẹ̀. Oṣù 12 la fi ń ṣe ayé lọ́dún kan. Oṣù 12 ó wá fóṣù kan gbààwẹ̀, oṣù 11 yòókù máa fi jẹun. Ààwẹ̀ tá a bá gbà ló fẹ́ fọnú fún wa. Yóò fọ ẹ̀dọ̀, yóò fọ ìfun, yóò fọ kíndìnrín, yóò fọ gbogbo nǹkan tí nǹkan bá ti lọ há mọ́bì kan. Ẹ̀rí pé tá a bá gbààwẹ̀ tó báyìí, a máa ń lálàáfíà sí i. Àlàáfíà ara àtàlàáfíà ọkàn. Ìdí eléyìí, bọ́ bá ti wá gbààwẹ̀ ọ̀rọ̀, tó sì gbààwẹ̀ oorun, tó sì gbààwẹ̀ ìgbé ẹ̀gbin mára, wọ́n sọ̀rọ̀ sí ọwọ́ bú ọ. Eléyìí ni kọ́ídà àsàsíyà fún tasawuf khalis. Òun náà ni kọ́ídà àsàsíyà fún al-muslim al-khalis bidinihi lillah. Mùsùlùmí tó bá dáa, jẹ́ wọ́n mọ̀ pé alágbájá yìí kò ní bínú. Wọ́n máa máa tọ́ ọ. Àwọn tọ́lọ́ sì ni wọ́n máa tọ́ yẹn mẹ́ tọ́lọ́ ń dá fún kó máa ṣàìdá. Wọ́n ṣe é sí ìwọ́ wá fòun sí lọ pẹ̀lú pé kò gbé mọ́ra. La'allakum tattaquna, bọ́yá ẹ̀jẹ̀ jáwọ́ bí ebú, bọ́yá jáwọ́ bí ìsọkúsọ. Tó ń jẹ́ taqwa náà ni al-hirs, al-imtina' anil ma'asi was-sayyi'at. Taqwa, tí ń jẹ́ taqwa ni pé kéèyàn mọ bí ó ṣe kí ọ ara rẹ̀, bí ó ti mánéjì ara rẹ̀, tí ó mọ́nítọ́ ara rẹ̀, tí ò ní fẹsẹ̀ gúngò, fẹsẹ̀ gún èso, fẹsẹ̀ gún búlédì, fẹsẹ̀ gún nǹkan tí ó pa ara rẹ̀ nígbà tí ń bá rìn nínú ibi tí ó dán. Béèyàn sì máa yanjú ara rẹ̀ nínú bẹ́ẹ̀ náà ló yanjú ara rẹ̀ níbi àwọn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tẹnu, ẹ̀ṣẹ̀ tójú, ẹ̀ṣẹ̀ tetí, ẹ̀ṣẹ̀ ti ọkàn, ẹ̀ṣẹ̀ tabẹ́. Ara ẹ̀ náà wá ní ọ̀rọ̀ tí a ti ń bẹ́ ń ta nísìnyí. Gbogbo ẹ̀ wá dídàkudà. Àwọn àfáà wo, àwọn àfáà wo, òyìnbí eléyìí. Ká fi Ramadana yìí ká fi pera bọ̀, ká kò nínú wọn wọn. La'allakum tattaqun. Bóyá tiẹ̀ tara bẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run, á tara bẹ́ẹ̀ aṣọ díẹ̀ nù Ramadan. Àmọ́ kí láǹfààní àwẹ̀ náà? Ara àǹfààní àwẹ̀ náà ni bó Nàìjíríà ó sì dáa ní àǹfààní àwẹ̀ nù. Tó bá tiẹ̀ jẹ́ pé lọ́wọ́ mùsùlùmí wọ́n ti rí nǹkan mú pé à kọ́lá bí ibà sọ láwọn mùsùlùmí Nàìjíríà ní Nàìjíríà bá ti parẹ́.
Wọ́n máa jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn mùsùlùmí Nàìjíríà ló bà Nàìjíríà jẹ́ o. Ẹ̀wọ̀n táwọn afá ń ṣe fúnra wọn, ẹ̀wọ̀n táwọn ọmọ ń ṣe fúnra wọn, ẹ̀wọ̀n tí ń ṣe záwíyà, ẹ̀wọ̀n tí ń ṣe mọ́sálásí, ẹ̀wọ̀n tí ń ṣe gbá tí ń ṣe láwo. Ká padà kú òǹbi tí wọ́n fi wá bú Islam, tí wọ́n fi wá bú Al-Qur'an, tí wọ́n fi wá bú Nàìjíríà. Kọ́jẹ́ pé kọ́jẹ́ pé àwa la dáa jù, kuntu khaira ummati, kọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀ fún wa. Qawaidu siyam.
فوائد الصوم كثيرة.
Àǹfààní àwẹ̀ yìí pọ̀ fẹ́ni tó bá fẹ́ tẹ̀lé, tó fẹ́ lò ó.
منها الصوم يفيد الصبر.
Àwẹ̀ a máa kọ́ ní sùúrù. Tó ń gbà tó bá jẹun, oúnjẹ ní mú ní ikùn le lọ́ọ̀mọ́ ta wọ̀nàwọ̀nà. Àmọ́ ńgbà tí ebi pa ọ̀rọ̀ pọ́jọ́ sójú kan, ó ṣe sùúrù tó láti.
عن أبي هريرة رضي الله عنه قال
Kí l'Abu Hurairah sọ lọ́n bá kẹ́ ìgbẹ́?
قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة.
Ànábì ń sọ fún wa wípé àwẹ̀ tẹ́ ríyàn àwà ní jónà, tàbá wọ ní dómà jónàtù àwà yóò máa kọ́fà wa. Tàbá wọ ní fatia jannatu ilé ìkẹ́, tàbá wọn kẹsọ̀rọ̀ jinnatu àwọn àlùjànnú nù. Mínà lè jinnati wan nas jónàtù àwà kọ́fà. Àwẹ̀ a máa kọ́fà ẹni.
فإذا كان أحدكم صائما
Ẹnikẹ́ni tí máa ń gbàwẹ̀ nínú agbá bá ti ń gba yìí, kò gbọ́dọ̀ sọsọkúsọ, Kò sì gbọ́dọ̀ ṣèṣekúṣe.
فلا يرفث ولا يجهل. وإن امرؤ قاتله أو شاتمه فليقل إني صائم إني صائم.
Bẹ́nìkan bá bá ọjà tí ń bú ọ, tí ń kàràn sọ, tí ń ṣépè, wá sọ pé inni sọ imú, inni sọ imú, inni sọ imú, ìní gbàwẹ̀, ìní gbàwẹ̀, ìní bú ọ padà, ìní bọ́ sí wàhálà padà tó mọ́ wà nú ẹ̀sìn, ìní dẹlẹ́sìn bí rẹ̀. Nítorí ká ṣe nu àwọn ọmọ kéwà tàwọn àfáà, gbẹ́njọ́ bọ́ sí mímbà rí, tí ó bọ́ sí yútúbà, tí ó bọ́ sí wáàsí, ó bẹ̀rù Ọlọ́run o. Ànábì ọ̀gá wa tá pa nǹkan sí rèé o, súnà ànábì rèé o. Ẹni tí ó bá ti ṣe yí súnà súnà ní ṣe o, ẹni tí ó bá ṣe irun súfí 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 ní ṣe o. Náà.
وقال أيضا لكل شيء زكاة.
Ó tún wí míì. Gbogbo nǹkan ní zakata ayọ fọ́lọ́run níbẹ̀.
وزكاة الجسد الصوم.
Zakata máa yọ fún ara wa, táàfi fọ ara wa mọ́ náà láàwẹ̀. Kódà tí Ramadana nìkan kọ́, tó bá rí pọ̀ jẹun lọ́sẹ̀ kan, yàtọ̀ fóṣù Ramadana, tí ẹgbà àwọn ẹjọ́ kan fọ́sẹ̀ kan. Jẹkújẹ tí mo jẹ yìí, bó ti ń jẹ yìí lọ ń pálámù yìí lọ ń pálámù yìí lọ ń parí ẹ̀. Ọwọ́ àfijọ́ kan lẹ̀ kó fi fọnú, kínú rẹ̀ ó kílè nìkan kílè à.
والصوم نصف الصبر.
Ṣe rí àwẹ̀ yẹn, ìdajì sùúrù ni o. Sọ́ọ̀ sọ́dí ni, sọ́bùrù sọ́dí náà ni, sídíkù sọ́dí náà ni, sàká ẹ́ sọ̀fáàwù tí ibi mímọ́ sọ́dí náà ni. Àwọn sọ́dí mẹ́wàá àfikọrin síbì kan. Tó jẹ́ pé bí èèyàn bá lo sọ́ọ̀dì sọ́ọ̀dì yẹn mẹ́wàá, àwọn àna pé wọ́n sàláwọ̀ ọ̀dọ̀ rẹ̀ bẹ̀rẹ̀. Asùrù sọ̀dá sọ́dí mẹ́wàá tẹ́ bá lè lò ó pẹ̀lú ògo Ọlọ́run Olúwa rẹ̀ ó débi tí ń lọ. Náà.
الصوم يفيد القناعة.
Tí ẹ máa ń gba àwẹ̀ yóò yá yọ ọkàn, òní máa bá wọn jà bí wúri níbi kíni, níbi jálàbí, òní máa bá wọn jà níbi àsàlátù, òní máa bá wọn jà níbi òkú olókú, níbi ìkómọ. Lórí tó bá ń gbà àwẹ̀ dáadáa, ayọ̀ ọkàn ó dé fún ọ. Nǹkan kan níjọ́ lójú oore olóore ò ní pọ̀ nú jẹ́. Níjọ́ Ọlọ́run bá mú ọmọ wa bí ó sì mú wá ọmọ kan kú. Ọ̀nà ayọ̀ ọkàn, àwẹ̀ ní máa pòdúsì ẹ̀sìn yàrá.
في الصوم معرفة.
Bí a máa ń gbà rẹ̀ púpọ̀ yóò mọ Ọlọ́run. Torí pé tó bá sùn tínú rẹ̀ bá mọ́ tí ò sí jẹkújẹ lára rẹ̀, gàgà Ọlọ́run ó sì fún ọ. Gàgà Ọlọ́run ó sì fún ọ. Àǹfààní àwẹ̀ nu.
لقمة الطعام والشراب والشبع. ومن أجل ذلك ورد أن النبي صلى الله عليه وسلم قال:
Ẹni bá sá fún àjẹun yóò ajẹ́kì àti adùn jíjẹ, adùn múmu tó sádùn adùn wọ̀nyí. Torí ẹ̀ làwọn kan wá lọ́dọ̀ Ànábì tí ń sọ báyìí pé
إرد ربي على بطحائي.
Orídà àrádà.
أراد ربي على بطحاء مكة ذهبا.
Ọlọ́run ní kí ó gbẹ́ Bàtàhá Mẹ́kà, àwọn àyè kan nínú Mẹ́kà tó ń pè ní Bàtàhá, Ọlọ́run darí gold síbẹ̀, fàdákà, diamond.
فقلت لا يا رب.
Ọlọ́run á sọ fún Ànábì pé wọ́n ló ní o, gold ni ẹ o, diamond ni o, fàdákà ni ẹ o, ẹni bá ti ní ti lówó ti ní ayé, ìwọ ló ní. Kí l'Ànábì wá wí? Ànábì ní la ya Rabb, rárá o, rárá o, wọ́n Ọlọ́run o.
لا ولكن أشبع يوما وأصوم يوما.
Ìfẹ́. Ní tó wù mí kí n máa jẹ oúnjẹ kan, kí n máa fà àjọ kan gbà wẹ̀, kí n rí ṣe lónìí, kí n ṣàì ní lọ́la. Mo fara mọ́ ju kí n máa fi gbogbo ayé, ọjọ́ ayé lówó lọ. Ẹ̀ Yorùbá níbi. Ẹ̀ Yorùbá níbi dáadáa. Ìwà la fẹ́ràn owó nísìnyí. Ọkọjá bó ti yẹ, ọní tó jẹ onílé òsì nílápò, síbẹ̀síbẹ̀ kò tó. Lọ bá àwọn àfáà débi kó kọ́ bàjẹ́, wọ́n máa jà káàkiri, kí wọ́n máa rí láìfẹ́ àwọn àfáà kọ̀ náà ni ò sí. Òun náà sì ni Ọlọ́run gbé gbogbo ayé fà nábì. Ẹ́ àti gbogbo ohun tí èèyàn fi sáyé, ànábì ló wọn ọ̀fẹ́. Kó wọn jẹ oúnjẹ kan kí pípa oúnjẹ kan, kó wọn olówó oúnjẹ kan, kó wọn sáì ní oúnjẹ kan, ó tẹ́ òun lọ́rùn.
فإذا جاءت تضرعت إليك.
Àsìkò tí n bá ti ṣàì lówó lọ́wọ́, tí n ló jẹ́ lé, ọkàn mi ó wà dọ̀rẹ́ Ọlọ́run. Bí a bá ti ní tí ó jẹ́ lé, yọ́ ọmọ lọ́sùn ni. Màtẹ́mẹ́ lé kí oríṣẹ́ ń ṣe alúwà, ẹ̀ ń ṣàdúrà kì í já, nítorí pé kò sí gàrí, kò sí lùbọ́, ẹ̀ ń wówó. Tẹ́ ẹ bá ti jáde tán tí ó tẹ́ tẹ́ bọ́ sílé tó tá tẹ́ ní èsì inú ilé, tẹ́ ní akọni lẹ́bàá mọ́ sùn, ẹ̀ ní jíyàn náà fìlà mọ́. Ànábì ní rárá o, tẹ́bí bá pa mí, wọ́n lè sáré lè wá sìn wọ́ lọ.
وإذا شبعت شكرتك وحمدتك.
Ìjọ tí ń bá wá jẹun yóò ń lè dúpẹ́ fún ẹ, yìí sì mọ̀ pé kí n rántí rẹ Ọlọ́run níjọ́ náà. Àmọ́ àjẹun yóò lè jẹun yóò lọ́la, jẹun yóò lọ́tún là áà, yìí sọ̀yẹ̀ di karambà nínú, yìí sọ̀yẹ̀ di alájẹfẹ́nunu lẹ̀ ni. Lórí àpé àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá tiẹ̀ lówó tí wọ́n tòṣì, wọ́n á sì máa ṣe bí ẹgbẹ́ àwọn lówó. Wọ́n bá lẹ́ni tẹ́bi ń pa wọ́n fún wọ́n pẹ̀ ohun tó jẹun, wọ́n ní wọṣọ ńláńlá, wọ́n kàn wọ bá mọ̀rádì kan tí èsì pé kò ní, àwọn náà fẹ́ jọ ànábì ni.
الصوم يفيد تقوى الله.
Ààwẹ̀ a máa jogún bẹ̀rù Ọlọ́run la'allakum tattaqun.
من المعلوم أن الغاية والغاية من الدين الإسلامي بعبادته ومعاملته.
Nígbà tí mọ̀ ní wípé nítorí torí ẹ̀ ní a máa kírun, ká máa ṣàìsùn, ká máa gbààwẹ̀, ká máa ṣe mímọ́ náà ní ká lè bẹ̀rù Ọlọ́run náà ní ó fi ní àṣẹ gbogbo ẹ̀. Tẹ́ bá débi ájì, tẹ́kùwà náà ni. Tẹ́ bá débi ìgbà tí ń sọ pé ẹ palẹ̀mọ́ fún ájì, wa khairu zadi.
فإن
Ẹ palẹ̀mọ́ tẹ́ bá lọ Mọ́kà. Àmọ́ èyí tó fi dájú náà palẹ̀mọ́, ìpalẹ̀mọ́ Mọ́kà kí yẹn gba abẹ́rẹ́ àlàáfíà. Ìpalẹ̀mọ́ Mọ́kà kó tọ́jú oúnjẹ dání. Ìpalẹ̀mọ́ Mọ́kà kí yẹn lówó lọ́wọ́. Ìpalẹ̀mọ́ Mọ́kà kó gba físà, kó gba passport, kó gba gbogbo ẹ̀. Fa inna khayra zadi. Ẹ̀wá rí záàdù tó dáa jù lọ́dọ̀ Ọlọ́run, at-taqwa.
واتقون يا أولي الألباب.
Ó wíwẹ̀ níbi ájì, ó wíwẹ̀ níbi àwẹ̀, ó wíwẹ̀ níbi zàká, ó wíwẹ̀ ní gbogbo nǹkan tá a bá ṣe, ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, má ṣe pẹ̀lú fáàrí, má ṣe pẹ̀lú akọ, má ṣe pẹ̀lú kárìmì.
الصوم يفيد التراحم.
Ẹ̀rí bí ẹ̀ bá ń gbààwẹ̀ yóò láàánú, yóò láàánú ọmọlàkejì. Torí bí pa ọ̀nà ẹ̀ ṣe bí tí ń pa gbogbo àwọn èèyàn náà ni. Ah, àwọn tí bí bá ń pa ẹja fún ọ lóúnjẹ, ẹ wá sínú, ẹ má bá jẹ sàrí lọ́dọ̀ mi. Ààwẹ̀ máa ń kọ́ni ní àánú sọ́mọlàkejì.
من المعلوم أن حسن العمل في رمضان مضاعف.
Èyí tí máa fi dájú nínú sẹ́nu àwẹ̀ tí máa jẹ́ dọ́bù dọ́bù ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run.
قال صلى الله عليه وسلم: من أطعم أخاه لقمة على جوع أطعمه الله يوم القيامة.
Ànábì ní ẹnikẹ́ni tó bá lè fún ọmọ ìyá rẹ̀ ló ń jẹ́jẹ́ òkèlè kan, láìsí jájọ jẹ́, àjájọ mọ̀sán yìí náà, kí ni dàbídùn yìí tó fún ẹnìkejì rẹ̀ tó mọ̀ pé kò ní. Tọ́wọ́ ẹgbẹ́ àìkí àmọ́ Ọlọ́run ní fi pàwọ́ náà.
ومن تقرب فيه بختيلة خصال الخير.
Ẹni tí ń ṣe Ẹni tí ń ṣe Ámìnà ọ̀dà àbòjì Ámìnà, àmọ́ kọ̀kọ́ sí náà ni. Níyàn ọba ṣe tó ṣe ámì kò lè gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wá ṣe tó ń tọ́ Ọlọ́run ọgbà yóò fún ọ láwọn ní Ámìnà. Ṣíṣe òun làkọ́kọ́ oríkọ̀ ya ṣe. Gbogbo ilẹ̀ dé owó má pò nísìn. Ẹnì kejì wá níbòmí láti tó wá wà níbòmí yóò gbà mí ò rówó mú wá nísìn bẹ lápò rẹ̀.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan. Marhaban.